Yéyé. Ó pẹ́ tí mo ti mọ̀ pé ó dára o, ó dára, ó dára yéyé. Ó pẹ́ tí mo ti mọ̀ pé ó dára o. Ó dára, ó dára, ó dára púpọ̀. Ìgbàgbọ́ ni mo fi mọ̀ pé ó dára sí mi o. Ó dára o, ó dára púpọ̀. Ìgbà tí mo ti mọ̀ pé ó dára o. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́. Ọpẹ́ o, èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìyìn ọ́. Èmi kò ní ṣàìyìn ọ́ fún àánú rẹ lórí ayé mi. Èmi kò ní ṣàìyìn ọ́, Ọlọ́run mi o, èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò lè ṣàìṣọpẹ́. Àánú rẹ̀ ló gbé mi ró. Àánú rẹ̀ ló pa mí mọ́. Nínú gbogbo ìrìn àjò mi, àánú rẹ̀ ló dá mi láre. Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore ọ̀fẹ́ rẹ̀ ló dá mi sí. Oore ọ̀fẹ́ rẹ̀ mo rí gbà. Nígbà tí mo sùn, nígbà tí mo jí, oore ọ̀fẹ́ rẹ̀ ló dá mi láre. Olúwa wa, èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Fóore tí Bàbá ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Mo mọ̀re o, Olúwa èmi mọ̀re. Mo mọ̀re o, Olúwa èmi mọ̀re o. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re, ayérayé mo mọ̀re. Olúwa èmi mọ̀re. Mo mọ̀re, Olúwa èmi mọ̀re o. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re. Mo mọ̀re o, ẹlẹ́rù níyìn mo mọ̀re. Mo mọ̀re o, bàbá àgbà mo mọ̀re o. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re, ẹlẹ́rù ni mo mọ̀re. Olúwa èmi mọ̀re. Mo mọ̀re, Olúwa èmi mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, ó ṣé Jésù, ó ṣé Bàbá, ó Jésù, ó ṣé bàbá àgbà, ó ṣé Jésù, ó ṣé bàbá. Ó ṣé atóbi jùlọ o, Ọlọ́run àrà o, ó ṣé Jésù, ó ṣé bàbá. Ó ṣé àtìlẹ́yìn mi o, èmi ni má ṣe bẹ̀rù, ó ṣé Jésù, ó ṣé bàbá. Ìwọ tó gbóògo rẹ sọ́run tó wá sáyé ẹ̀ṣẹ̀ yìí, ó ṣé Jésù, ó ṣé bàbá. Láti gba gbogbo ayé là kúrò lọ́wọ́ ìjọba Sátánì, ó ṣé Jésù, ó ṣé bàbá. Ó fira rẹ̀ ṣẹ̀sín o, ká lè dẹni iyì, ó ṣé Jésù, ó ṣé bàbá. Ó fira rẹ̀ kalẹ̀ láti jìyà o, káwa má bá ṣe jìyà mọ́. Ó ṣé Jésù, ó ṣé bàbá. Ó kú lórí igi àgbélébùú káwa lè dẹni pátápátá. Ó ṣé Jésù, ó ṣé bàbá. Ó tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ o, kóhun èrú bọ́ inú má sì ṣe mọ́ o. Ó ṣé Jésù, ó ṣé bàbá. Gbogbo iṣẹ́ èṣù ọ̀tá gbogbo ló fòpin sí pátápátá o. Ó ṣé Jésù, ó ṣé bàbá. Ó ṣé Jésù o, a mọ rírì rẹ. Ó ṣé Jésù, ó ṣé bàbá. Ó ṣé Jésù, ó ṣé bàbá. Ó ṣé Jésù, ó ṣé bàbá. Ògo forúkọ rẹ, ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. Ògo forúkọ rẹ, ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. Ògo forúkọ rẹ Ọlọ́run wa, ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. Ògo forúkọ rẹ, ayé mi ò rí bí ọ̀tá ti fẹ́ kó rí. Ọlọ́run làgbà, oh, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà, oh, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Àgbà òye o, Ọlọ́run làgbà, oh, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà, oh, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà tóbi jù, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà ẹlẹ́rù níyìn, Ọlọ́run làgbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ayérayé, Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Ohun tó ń bẹ láyé ló yin o. Ló yin bàbá o, gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Gbogbo ohun tó ń bẹ láyé ló sọ Ọlọ́run lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Ọlọ́run lógo. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró rárá o. Èmi tó fi jọba Lórí wọn ó yẹ kọ́pẹ́ mi pọ̀ o. Torí náà mo júbà fún bàbá rere o tó ń bẹ láyé lóyìn lóyìn bàbá lógo lóyìn o lóyìn bàbá o igi igbó yìnyín òkun kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá. Ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Ọba tí ò jáyé ó fi mí ṣẹlẹ́yà. Ọpẹ́ mi mà rè o bàbá. Ọpẹ́ mi mà rè bàbá àgbà, ìyìn mi mà rè. Ọpẹ́ mi mà rè àtóbi jùlọ, ìyìn mi mà rè. Ọba tí ò jáyé ó fi mí ṣẹlẹ́yà. Ọpẹ́ mi mà rè o bàbá. Ijó lèmi ò máa jó, ẹ̀rín lèmi ò máa rín. Olùgbàlà ti dá mi láre, hallelujah. Ijó lèmi ò máa jó, ẹ̀rín lèmi ò máa rín. Olùgbàlà ti dá mi láre, hallelujah. Ijó lèmi ò máa jó, ẹ̀rín lèmi ò máa rín. Olùgbàlà ti dá mi láre, hallelujah. Ijó lèmi ò máa jó, ẹ̀rín lèmi ò máa rín. Olùgbàlà ti dá mi láre, hallelujah. Olùgbàlà ti ṣẹ́gun fún mi, hallelujah. Ó dá mi láre, hallelujah. Olùgbàlà ṣàṣepé láyé mi, hallelujah. Ó dá mi láre, hallelujah. Olùgbàlà ti bùkún ayé mi, hallelujah. Ó ti dá mi láre, hallelujah. Ayé mi kò tún wà bákan náà mọ́, mo dolóríire o, dá mi láre, hallelujah. Ògo tuntun tó ti bẹ̀rẹ̀ o nínú ayé mi o, láti dá mi láre, hallelujah. Gbogbo ìmọ̀ ọ̀tá ti dòfo lórí ayé mi o, bàbá ti dá mi láre, hallelujah. Iná ajónirun ti bọ́ọ̀lù ìjọba gbogbo ọ̀tá pátá ti dá mi láre, hallelujah. Ọlọ́run ti fi aṣẹ́gun rẹ̀ jà fún mi ní gbogbo ọ̀nà o, láre, hallelujah. Mo ti daṣẹ́gun o nínú Jésù nípa agbára Ọlọ́run àti dá mi láre, hallelujah. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́ o. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Hallelujah ó ní mo ké o, ogun ayé mi fi wó. Hallelujah ó ní mo ké o, tí mo fi gòkè. Hallelujah ó ní mo ké sọ́ba àwọn ọba o, lọ́rọ̀ mi fi rójú tó. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́ o. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́.
Hallelujah ló mú mi gòkè odò. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́ o. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Hallelujah o ló mú mi gòkè, mo dúpẹ́ o. Hallelujah o ló mú mi gòkè nínú ewu gbogbo. Hallelujah o ló kó mi yọ lọ́wọ́ gbogbo ọ̀tá. Hallelujah o ló bà gbogbo àwọn ẹni bí jẹ́ o. Hallelujah o ló sọ mí di iná ajónirun. Hallelujah o ló sọ mí di àpáta nínú Jésù. Hallelujah o ló sọ mí di ọlọ́pẹ́ rẹpẹtẹ. Hallelujah o ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Hallelujah ló mú mi gòkè, mo dúpẹ́ o. Hallelujah ló mú mi gòkè nínú ewu. Hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. Hallelujah ló mú mi gòkè odò. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọwọ́ agbára rẹ nínú ayé mi. Èyí ni ọjọ́ kẹta, èyí tí ó tún wà dá ní ọjọ́ kẹta ọdún 2023. Ó tún wá jẹ́ ìyìn ọjọ́ mẹ́ta àkọ́kọ́ nínú oṣù àkọ́kọ́ 2024, sorry. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọwọ́ agbára rẹ èyí tí ó fún mi ṣàṣeyọrí ayọ̀, fún ọwọ́ agbára rẹ èyí tó fi ṣàṣepé nínú ayé mi, fún ọwọ́ agbára rẹ tó fi ń tẹ̀síwájú nínú ayé mi láti mọ ṣàṣepé ayọ̀ oríire nínú ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo júbà rẹ, mo ṣe ọ̀dọ̀ àwọn ọba, èyí fún àní oore ọ̀fẹ́ àtàánú rẹ lórí ayé mi, èyí fún agbára àti tóbi rẹ nínú ayé mi, èyí fún ìjẹ́rìí agbára ìwà láàyè rẹ nígbà gbogbo nínú ayé mi láti mo ṣàṣepẹ́ nínú ayé mi nígbà gbogbo. Èyí ní ọjọ́ kẹta àní nínú oṣù àkọ́kọ́ nínú ọdún 2024. Èyí ni ìyẹn ọjọ́ mẹ́ta àní tí ó ṣe kéde tí àwọn àtàwọn pété nínú oṣù, nínú ọdún tuntun, àní oṣù àkọ́kọ́ rẹ̀. Ìwọ Ọlọ́run alágbára èyí tó dá mi láre ní gbogbo àwọn ọjọ́ wọ̀nyí, ìwọ lọ́ba tó ṣàṣepẹ́ nínú ayé mi. Ògo ní forúkọ rẹ, bàbá. Mo mọ rírì rẹ, mo sọ wípé o ṣe fún gbogbo àwọn àṣepayọ̀ tí wọ́n ti ṣe, àti fún gbogbo àwọn àṣeyọrí ayọ̀ tí wọ́n ṣe, èyí tí ó tún ṣe lọ́wọ́ àti tí wọ́n tún mọ̀ ṣe nígbà gbogbo. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Mo ṣe o, alágbára, mo sọ wípé o ṣe. Àtòbíjì, mo sọ wípé o ṣe fún ìrìn àjò tuntun ayọ̀ mìíràn èyí tí wọ́n tó bẹ̀rẹ̀ pẹ̀lú mi, pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó bá fi jẹ́ Ọlọ́run ni, àní togotogo, tọ́lá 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 ni, àní tìyì tẹ̀yẹ tẹ̀yẹ ni. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi yin orúkọ lógo. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo yin orúkọ lógo, mo sọ wípé o ṣe. Àjùlọ gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé orin Dáfídì, orí 108, orí 108. A kà ẹsẹ̀ sí ti gbé síra wọn báyìí kan. A kà ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ ìkẹrin. Ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ ìkẹrin, ìwé orin Dáfídì orí 92. A kà ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 4. Ẹ má bínú, oorun sì wà lójú mi nítorí àìráyè sinmi lẹ́jọ́ méjì. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa.
Ohun rere láti máa fọpẹ́ fún Olúwa.
Àti láti máa kọrin sí orúkọ rẹ̀.
Àti láti máa kọrin fún orúkọ rẹ̀.
Ọ̀gá ògo.
Ọ̀gá ògo.
Láti máa fi iṣẹ́ ìfẹ́ rẹ̀ hàn ní òwúrọ̀.
Láti
máa fi iṣẹ́ ìfẹ́ rẹ̀ hàn ní òwúrọ̀.
Àti òtítọ́ rẹ̀ ní àlálẹ́.
Àti òtítọ́ rẹ̀ ní àlálẹ́.
Lára ohun èlò orin olókùn mẹ́wàá.
Lára ohun èlò olókùn mẹ́wàá.
Àti lára ohun èlò orin mímọ́.
Àti lára ohun èlò orin mímọ́.
Lára dùùrù pẹ̀lú ìró tí ó ní ìrònú.
Lára jù àti èyí tó ní ìrònú.
Nítorí ìwọ Olúwa.
Nítorí ìwọ Olúwa.
Ni ó ti mú mi yọ̀ nípa iṣẹ́ rẹ.
Ni ó ti mú mi yọ̀ nípa iṣẹ́ rẹ.
Èmi ó máa kọrin ìyìn nítorí iṣẹ́ ọwọ́ rẹ.
Èmi ó máa kọrin nítorí iṣẹ́ ọwọ́ rẹ.
Èmi yóò máa kọrin ìyìn nítorí iṣẹ́ ọwọ́ rẹ. Nítorí pé kí ni? Ìwọ Olúwa ló ti mú mi yọ̀. Ó mú mi yọ̀ ayọ̀ ńlá. Ó mú mi yọ̀ ayọ̀ dùnnú. Ó mú mi yọ̀ ayọ̀ oríire nípa ọwọ́ agbára rẹ. Ṣé o gbọ́ eléyìí dáradára bí? Gbọ́ ẹsẹ̀ àkọ́kọ́. Ohun rere ni, ohun rere, ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa àti láti máa kọrin sí orúkọ rẹ, Ọ̀gá ògo jùlọ. Ó òyìn sọ fún wa wípé kí ni? Ọ̀fẹ́ ọkọ̀ dandan ni fún ọ láti máa yin Ọlọ́run. Kò sì sí ohun tó dára tó láti máa fi ọpẹ́ àti ìyìn àti ògo fún Ọlọ́run, láti máa gbé orúkọ rẹ̀ ga, láti máa sọ nípa títóbi rẹ̀. Nítorí pé nínú rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti ìgbéga àti àṣeyọrí wà. Nítorí pé tá a bá sọ nípa ìyìn, tá a sọ nípa ọpẹ́, ènìyàn kọ́ ló ní, Ọlọ́run ló ṣe kí ni o, ló ní ọpẹ́ àti ìyìn. Nínú ìyìn ni Ọlọ́run gbé, gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Òun náà sì fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ara rẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀ wípé kí ni? Ògo òun lòun kì yóò pín pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìyìn òun kì yóò sì fi fún ère gbígbẹ́. Ètò túmọ̀ sí wípé kí ni? Ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa. Kí nìdí tó fi jẹ́ ohun rere? Nítorí pé kí ni? Òun ló mú àwọn àyànfẹ́, òun ló mú àwọn ènìyàn yọ̀ nípa ọwọ́ agbára rẹ̀. Nítorí wípé kí ni? Òun ló ń ṣohun ńlá, ohun ayọ̀ nínú ìyanu nínú ayé àwọn ènìyàn láti mú kí ohun tí ò ṣe ṣe kó di ṣíṣe, ohun tó nira láti ṣe kó sì rọrùn, kó di ìrọ̀rùn fún láti ṣe. Kẹ́ni kó ṣe bẹ́ẹ̀ ni wípé kí ni? Nǹkan yẹn gangan kì í ṣe nǹkan tó le pàápàá. Níwọ̀n bá tó jẹ́ pé nǹkan tó le tó tún le koko ju ojú ẹja lọ, ó tún le ju àpáta gangan lọ pàápàá, kì í ṣe ojú ẹja nìkan. Ṣùgbọ́n nígbà tí ọmọ Ọlọ́run bá ṣe, yóò ṣe bẹ́ẹ̀ ni pé kò sí kí ni, kò le rárá tọ̀, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. So wàá má gbàgbé wípé ìdí tó gbọ́dọ̀ yin Ọlọ́run, nítorí wípé a kọ́ wípé Ọlọ́run fìdí rẹ̀ múlẹ̀ wípé ọdún tuntun, ògo tuntun, ọpẹ́ àti ìyìn ni kò fi gbà. So ìmọ̀ ìwọ tí ọba fi ayọ̀ àti dídùn àti ara yá àti gbogbo agbára tó ní, tó yin Ọlọ́run yẹn dáadáa nínú ọjọ́ àkọ́kọ́, ó yin Ọlọ́run dáadáa nínú ọjọ́ kejì, wo ọjọ́ kẹta yìí tún wá yin Ọlọ́run dáadáa ju àwọn ọjọ́ méjèèjì tó ti kọjá lọ. Ṣùgbọ́n ìwọ tí ò ṣe kí ni, tí o kò láǹfààní àti lè yìn dáadáa nínú ọjọ́ kìíní, o ò láǹfààní àti lè yìn dáadáa nínú ọjọ́ kejì, wo ọjọ́ kẹta yìí faraya nípa yíyin Ọlọ́run, nítorí pé kí ni? Ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa. Kí ni tó fi jẹ́ ohun rere? Àkọ́kọ́, nítorí pé ó ń ṣe ohun ìyanu nínú ayé wa, nítorí pé ó mú ayọ̀ wa kún, nítorí pé kí ni? Ó ń jẹ́ agbára rẹ̀, nítorí wípé kí ni? Òun ló mú wa yọ̀ nínú ohun rere gbogbo, òun ló sì ń ṣe àṣepé ayọ̀ nínú ayé wa, nítorí pé kí ni? Ọwọ́ agbára rẹ̀ òun ló ń gbà wá. Nítorí pé kí ni? Iṣẹ́ ọwọ́ rẹ̀ ó dára sí wa lọ́pọ̀lọpọ̀. Ojoojúmọ́ là ń rí iṣẹ́ ọwọ́ agbára rẹ̀, láti pé a rí òun gangan. Ara àwọn ìdí tá a fi gbọ́dọ̀ mọ yìn, tá a fi gbọ́dọ̀ mọ fògo fún un, ara ìdí tó fi dára lọ́pọ̀lọpọ̀ láti mọ yìn ni. Ẹ wá gbọ́, ó ní láti mọ yìn, láti mọ kọrin ọpẹ́, láti mọ kọrin orin orúkọ rẹ̀, Ọ̀gá ògo, láti máa fi ìṣe ìfẹ́ rẹ̀ hàn ní òwúrọ̀, ní àṣálẹ́, àti òtítọ́ rẹ̀ ní àṣálẹ́, láti máa fi ṣe òun fẹ́ rẹ̀ hàn ní òwúrọ̀ nípa kíni? Nígbà tó bá sùn, tó bá jí, gẹ́gẹ́ bá ṣe wà ní òwúrọ̀ yìí, kó dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, kó jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé kíni? Kò sí ẹni tó dàbí Ọlọ́run. Mọ rírì oore Ọlọ́run, ẹni tó mú ọ sùn tó sì tún mú ọ jí àtàlàáfíà, ẹni tó pa ọ́ mọ́ gbogbo àkókò tí wọ́n ọrùn tó ń yí sọ́tún, tó ń yí sósì, tó ń jarunpá lóríṣiríṣi, òun sì wà níbi tó ti gbé dáàbò bò, tó ti gbé ìyájú kalẹ̀, tó ń wọ̀ kí ibi kankan kọ́ mọ̀ sí dé bá ọ. Nígbà tó tún jí náà, tó tó àkókò àtúnjí, ó tún fún ọ láǹfààní láti lè jí lákòókò òun gẹ́gẹ́ ló tẹ̀ tún jí ọ ní àkókò tó yẹ kó jí. Kì í ṣe pé kí ni agbára rẹ ló fi jí, nítorí pé kí ni, tí ojú ọ̀run tó ń sùn yẹn tó ń rí aago ni, o ò rí aago bẹ̀. Ṣùgbọ́n nígbà tí àkókò àti ẹ kó jí kọ́ mọ́ bá létí tó, ó ṣe kí ni, ó jí ọ pẹ́pẹ́pẹ́ wípé ó ti tó àkókò láti wá yin òun, láti bẹ̀rẹ̀ ìrìn àjò ọjọ́ tuntun mìíràn, láti bẹ̀rẹ̀ sí kórè ọjọ́ tuntun mìíràn, láti lọ mọ gbàrí ọjọ́ tuntun mìíràn. So òun náà ṣe èyí nítorí tó gbọ́dọ̀ mọ fi títóbi rẹ̀ hàn.
Láti mọ̀ yín nípa sísọ nípa ìfẹ́ rẹ̀ ní àwòrán àti nípa òtítọ́ rẹ̀ ní àṣálẹ́. Nígbà tó bá rí gbogbo ìrìn àjò rẹ̀ tó bá tún dé lálẹ́, òun náà mọ̀ ni. Tí ẹ bá sí òun ni, ò lè rìnrìn àjò lọ kó tó ń bọ̀ ní ayọ̀ àtàlàáfíà. Òun lẹni tó ń pa ọmọ ní gbogbo ìrìn àjò rẹ̀ látàrí ti Jésù. Ìdí tó jẹ́ pé o gbọ́dọ̀ fi òtítọ́ àti òdodo rẹ̀ hàn láti mọ̀ kí wípé ó tún ṣe nígbà tí ó bá di alẹ́. Ìyẹn ní síwájú sí i, a rí i pé a tún sọ fún wa wípé kí ni ó yẹ ká mọ̀ yín lára àwọn ohun èlò orin olókùn mẹ́wàá. Ló jẹ́ kí n máa sọ wípé kí ni gbogbo ohunkóhun tí o bá ní ní ìkáwọ́ rẹ̀ láti máa fi yin Ọlọ́run ló. Tó bá jẹ́ pé igi lọ bá rí láti máa fi lura wọn, láti máa fi yin Ọlọ́run lógo, wò fi ayọ̀ àti dídùn mú wọn, fi máa lùlù, fi máa lù mọ́ra wọn láti máa fi yin Ọlọ́run lógo. Tó bá jẹ́ wípé ọwọ́ rẹ̀ náà lọ bá lè lò, fi ọwọ́ rẹ̀ yẹn yin Ọlọ́run dáradára. Tó bá jẹ́ pé ẹsẹ̀ náà ló lè máa fi lulẹ̀ láti fi yin Ọlọ́run, lu ẹsẹ̀ yẹn dáadáa. Tó bá wá lè lo gbogbo wọn wọ̀nyí, ohùn rẹ̀ yẹn lò láti fi yin Ọlọ́run. Má wò pé ohùn rẹ̀ dùn àbí ohùn rẹ̀ dùn. Sọ ohùn tèmi gangan, sọ èmi gangan sí mo jẹ́ bí akọrin ni? Ohùn mi ṣáà gbọ́ ohùn mi ni. Àwọn èèyàn máa ń fi ohùn mi ṣe yẹ̀yẹ́ ni, ṣùgbọ́n kò sí nǹkan tó kàn mí. Ohun tó ṣe kókó ni pé kí n ṣáà ti yin Ọlọ́run, kó kọ́lọ́run kó ṣáà ti gbóhùn mi wípé kí ni mo yin Ọlọ́run. Ohun tó ṣe pàtó ṣe kókó ni pé láti inú ọkàn rẹ wá pẹ̀lú ayọ̀ dídùn, pẹ̀lú gbàgbọ́, pẹ̀lú òtítọ́ inú, pẹ̀lú ìrẹ̀lẹ̀, òun ni kó ṣáà ti yin Ọlọ́run lógo. Ohun yòókù yẹn kékeré ni. Ìlú fà tó yẹ pé kò nira fún mi láti máa náwó sóhun gbogbo tó bá ti ní nǹkan ṣe pẹ̀lú yìnyín Ọlọ́run lógo. Ìlú jẹ́ kí n sọ fún yín pé láìpẹ́ láì jìnnà tó gbọ́ wípé kí ni a tún ti ní dùrù, láìpẹ́ láì jìnnà a tún gbọ́ pé a tún ní àwọn ohun èlò díẹ̀ díẹ̀. A rí pé kí ni gbogbo ohun tí ó jọ mọ́ ohun èlò láti máa fi yin Ọlọ́run yẹn, á ní tí ó pé, nítorí pé kí ni ohun rere ni láti máa yin Ọlọ́run lógo. So ìwọ náà jẹ́ kó yé ọ wípé ohun rere láti máa yin Ọlọ́run lógo. Ipò yòówù kó wù kó lè wà, tó bá ti dá àkókò yẹn báyìí, wo fi ayọ̀ àti dùn àtàráyà fi yin Ọlọ́run lógo. Bá a sì lọ nínú ìyìn yẹn, wo bẹ̀rẹ̀ sí palẹ̀ ọkàn rẹ mọ́. Nítorí wípé kí ni 2024, ọdún tuntun, ògo tuntun ni fún ayé rẹ, fún ayé mi, fún ìwọ tó sì mọ̀ pé lóòótọ́ àti lódodo tí Ọlọ́run ń ṣe, ò ní òmíràn tó gbẹ́kẹ̀lé lẹ́yìn Ọlọ́run, ò ní ìrètí kankan lẹ́yìn Ọlọ́run, ò gbára lé ohunkóhun kan lẹ́yìn Ọlọ́run, ò fi ohunkóhun kan ṣe agbára kankan lẹ́yìn Ọlọ́run. Mo sì ń wà níwájú Ọlọ́run nígbà gbogbo. Ohun kan tí mo fẹ́ kó dán lójú ni wípé kí ni kò sí tàbí ṣùgbọ́n lọ́rọ̀ ayé, lọ́rọ̀ rẹ mọ́ nínú 2024 yìí. Ọdún tuntun, ògo tuntun ló kù tí ó máa jẹyọ nínú ayé rẹ. Ojoojúmọ́ ló máa ní ẹ̀rí rere tó ga tó tayọ, nítorí pé ojoojúmọ́ lọ́lọ́run máa ṣe ohun tuntun nínú ayé rẹ. Ní báyìí, à ń lọ láti lọ yin Ọlọ́run. Jẹ́ kí iyè rẹ kó ṣí láti yin Ọlọ́run. Fi ayọ̀ àti dídùn ṣe kí ni o, fi yin Ọlọ́run lógo. Fi gbogbo ara gbé Ọlọ́run ga. Fi ijó àti ayọ̀, ohùn rẹ yin Ọlọ́run lógo. Ohunkóhun tó bá rí nìkan ní àyíká rẹ tó lè lò láti fi yin Ọlọ́run lógo, wò lò. Ago tí mo rí tí mo lè lò ni mo lè lò. Bó ti dùrù ti wà àti ìmọ̀tẹ́ àti ìmọ̀tẹ́ ló kù mí kù. Tó ayé pé dùrù dábàá kí n bá ti ìmọ̀tẹ́ ni ìbá tó ló dùrù yẹn. Wo ohunkóhun tó bá ní níkàáwọ́ rẹ lò. O lè jó, o lè jó, ìyẹn kọ́ ni kókó. Ṣáà ti rí pé kí ni, ọ̀sá lè mira. Wo yin Ọlọ́run yẹn pẹ̀lú gbogbo tó ní, ó sì rí wípé ẹ̀rí ayọ̀ ní ó kù ọkù tó máa jẹ́. Bá a ṣe yin Ọlọ́run lógo lórúkọ Jésù, ó sì dára fún wa, yóò sì máa dára fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà mọ̀ rè, Olúwa, èmi náà rè, Olúwa, èmi náà rè, Olúwa, èmi náà rè, Olúwa o, èmi náà rè, Olúwa, èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rè, Olúwa, èmi náà mọ̀mọ́ rè, Ọlọ́run o, níwájú rẹ, ọpẹ́ tì mí o. Èmi mọ̀ rè, atóbi jùlọ níwájú rẹ, ijó tọpẹ́ mi, èmi Lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé, Olúwa, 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 èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé, Olúwa. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Gbogbo ìgbìmọ̀ yín lọ́run, gbogbo ìgbìmọ̀ yín láyé, gbogbo ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi yìn Bàbá lógo. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ẹ ṣe lọ́ba, ọba àwọn ọba, ẹ ṣe lọ́ba, ọba títí, ẹ ṣe lọ́ba, kò sẹ́lòmíràn tá a lè fi rọ́pò rẹ̀. Ẹ ṣe lọ́ba, òun ló ní ipò yẹn, lọ́ba o, àwọn ọba o, ẹ ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, àwọn ọba o, ṣe lọ́ba, ọba títí ayé, ṣe lọ́ba, ẹ̀rù jẹjẹ ní o. Gbogbo ayé ṣe lọ́ba, nítorí òun lọ́ba o, lọ́ba o, àwọn ọba o, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba, gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá o. Ṣe lọ́ba àwọn ọba, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀. Àràbà ríbitì o, àríbí ràbàtà. Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì, àríbí ràbàtà. Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì o, Ọlọ́run ọba àwọn ọba. Àràbà ríbitì o, ọba tí kò láfiwé. Àràbà ríbitì o, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba. Àràbà ríbitì o, ọba tí rọba lóyè. Àràbà ríbitì o, ọba tí fọba jẹ. Àràbà ríbitì o, ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń gbẹ̀rù mì. Àràbà ríbitì o, jìnnì jìnnì tí ń gbé jìnnì mì. Àràbà ríbitì o, alágbára jùlọ, Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì, àríbí ràbàtà. Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì kárí ayé. Àràbà ríbitì, Ọlọ́run àwọn ọlọ́run. Àràbà ríbitì, èmi ni má ṣe bẹ̀rù. Àràbà ríbitì, Ọlọ́run èmi ni o. Àràbà ríbitì, ẹkùn ọkọ Fáráò. Àràbà ríbitì, Ọlọ́run tó mú mi jáde lápáta. Àràbà ríbitì, ọba tó pèsè mánà lọ́run. Àràbà ríbitì, ayérayé bàbá. Àràbà ríbitì, Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì, àríbí ràbàtà. Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn kárí ayé gbogbo pátá, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló mú wa rìnrìn àjò ọdún tó kọjá, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ọwọ́ agbára rẹ̀ ló fi mú wa jáde nínú ọdún 2023 tó lọ. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ọwọ́ ńlá agbára rẹ̀ ló fi mú wa wọdún tuntun 2024, èyí tá a wà nínú rẹ̀. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ìyìn yìí, agbára rẹ̀ mọ́ ló ṣàkóso ohun gbogbo. Ọpẹ́lọpẹ́ rẹ ò nínú ayé wa o. Kí ni àwa ìbá wí o nítorí táyé mú? Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Gbogbo iṣẹ́ ọ̀tá gbogbo ló dáná sun lórí ọ̀rọ̀ ayé wa láti síbi kankan. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Agbára tó jí òkú dìde ló fi jí ayé wa dìde wọnú ògo tuntun lọ nínú ọdún tuntun. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ìwọ tó ní ògo tí kì í gbé.
rẹ pẹ̀lú ẹnikẹ́ni ló gba gbogbo ògo lórí ayé wa o. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa, Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ. Jésù Olúwa, Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Jésù alágbára, Jésù yìí o, Jésù o, Jésù yìí o, ìwọ lológo dídán dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé, ayé fìdí sọlẹ̀ kò lè yé rárá o. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dóhun gbogbo, èyí tó wà nínú rẹ̀ tó sì ṣohun gbogbo tó ṣe kó ṣe. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dá omi, omi wà láyé rẹ̀ kò kọjá ààlà tó fún. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dá ìmọ́lẹ̀ o, ìmọ́lẹ̀ mọ́lẹ̀, òkùnkùn ò lè borí rẹ̀ rárá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló lajú afọ́jú, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Òkú ọjọ́ mẹ́rin, ìwọ ló jí dìde, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Opó tó ti sọ̀rètí nù tí wọ́n lọ sìnkú ọmọ rẹ̀, ìwọ ló jí dìde nípa àánú rẹ̀ o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Òkú ó jí dìde ní ọjọ́ kẹta o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ìwọ ló ń fayé wa dára rere lójoojúmọ́. A mọ rírì rẹ o, Ọlọ́run ìyanu o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Nígbà táyé sọ pé ó ti tán, ìwọ ló sọ pé kù o, o kò fi wá sílẹ̀ o láti mú kójú kó tì wá. Agbára rẹ̀ mọ́ ló mọ̀ ṣohun gbogbo. Ìwọ ló ń tì wá lẹ́yìn nígbà gbogbo nínú àjò ayé wa láì fi wá sílẹ̀ láwa nìkan. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. 2024, ó ti yà sí mímọ́ láti máa ṣe rere ní ojoojúmọ́ o. Agbára rẹ̀ mọ́ ló mọ̀ ṣohun gbogbo. Ó ṣe lọ́dún ògo fún gbogbo àyànfẹ́ pátápátá nípa agbára rẹ̀ láti lè rógo lò. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ ní Káfárì o, ló ti fi ọdún sí mímọ́ láti mú kí ibi kó di ire. Agbára rẹ̀ mọ́ ló mọ̀ ṣohun gbogbo. Ìrìnàjò 2024 ó ti ṣe ní ìrìnàjò ògo fún wa, a mọ rírì rẹ̀ o, torí pé ìwọ lálágbára. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa, Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ. Jésù Olúwa, Jésù yìí o, Jésù Olúwa, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán o, ìwọ ló lógo jùlọ. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora o. Ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára jùlọ o. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára láyé àtọ̀run. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára mímọ́ jùlọ. Jésù agbanilágbàtàn bàbá àgbà. Jésù Ọlọ́run òtítọ́. Jésù olóore ọ̀fẹ́ ni. Jésù akiriṣore mọ̀ ni. Jésù atóbi jùlọ mọ̀ ni. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo Adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o. Ayérayé o, èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi mọ rírì rẹ̀ ni mo ṣe mú ọpẹ́ mi wá. Èmi mọ rírì títóbi rẹ̀ ni mo ṣe mú ọpẹ́ wá. Oore rẹ pọ̀ bàbá lórí ayé mi. Oore rẹ pọ̀ ọmọ lórí ayé mi. Oore rẹ ẹ̀mí mímọ́ kò láfiwé rárá o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá, bàbá àgbà o. Èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Títí láéláé ni ọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọba ayérayé, títí láé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí ayé lèmi ó máa yìn ọ́. Gbogbo ọjọ́ ayé mi lèmi ó máa yìn ọ́. Gbogbo ọjọ́ ayé mi lèmi ó máa yìn ọ́. Fún títóbi rẹ nínú ayé mi nígbà gbogbo, Olúwa, títí láé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Nígbà gbogbo lèmi ó máa yìn ọ́. Mo jẹ mi ò rí jẹ, èmi ó máa yìn ọ́ o. Mo ráṣọ wọ̀ mi ò rí wọlé, mi ó máa yìn ọ́. Màá máa gbé ọ ga o fún àánú rẹ nígbà gbogbo nínú ayé mi. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Báyé kọ̀ mí tì kò ní dí mi lọ́wọ́. Bí wọ́n fi mí ṣẹlẹ́yà kò ní dá mi dúró. Bí wọ́n gàn mí bí kíni èmi ó máa yìn ọ́. Ní gbogbo ayé mi o, lèmi ó máa yìn ọ́, lèmi ó máa yìn ọ́, Ọlọ́run, títí láé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ẹ bá mi porúkọ bàbá ẹni tó ń jẹ́ èmi ní olórúkọ. Ẹ bá Mi forúkọ Jèhófà ẹni tó ń jẹ́ olórúkọ ńlá. Ẹ bá mi forúkọ Ẹlẹ́dàá yìí. Olórúkọ ńlá, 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 ńlá. Òyígí, yígí, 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 kábíyèsí. Ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe. Ẹ bá mi forúkọ bàbá àgbà mi tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi. Òun ló dá wa láre o, èmi tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Ẹ bá mi forúkọ olùgbàlà wa o. Olórúkọ ńlá. Ẹ bá mi pè bàbá tó ṣe wá lógo. Ẹ bá mi forúkọ Ọlọ́run ìgbàlà wa o. Ẹ bá mi forúkọ onímájẹ̀mú ayọ̀. Ẹ bá mi pè bàbá ọlọ́wọ́ gbọgbọrọ. Ẹ bá mi forúkọ agbanilágbàtàn o. Ẹ bá mi forúkọ aláṣepé o. Ẹ bá mi forúkọ tí ṣàṣetì. Olórúkọ ńlá, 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 ńlá. Òyígí, yígí, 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 kábíyèsí. Ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Dieu, tu es bon. Dieu, tu es bon. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent, tu es bon, tu es bon. Dieu, tu es bon. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent. Dieu, tu es bon. Dieu, tu es bon. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent, tu es bon. Dieu, tu es bon. Dieu, tu es bon. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent. C'est toi qui nous bénis chaque jour, tous les jours. Si on a vie, c'est grâce à toi. On rentre, on sort, c'est toi, oh. Sans toi, nous ne pourrons rien, Seigneur. Tu es excellent, tu es bon, tu es, oui. Dieu, tu es bon, tu es bon, Dieu, tu es merveilleux, Seigneur, tu es excellent. 2023, c'est toi qui nous as gardés tous les 12 mois de l'année. Tu nous as nourris dedans. Tu nous as protégés dedans. Tu nous as guéris des maladies. Quand on dort, on se réveille.
C'est ta grâce qui est sur nous. Partout dans nos chemins, tu nous as jamais abandonnés. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent, tu es bon, tu es bon, tu es bon, oh, tu es bon, oh, tu es merveilleux, Seigneur. Tu es excellent. Pour quitter dans 2023, pour rentrer dans 2024, c'est toi qui nous as conduits, c'est toi qui nous as guidés, c'est toi qui nous as aidés. Parce que avec nos forces, on ne peut pas s'en sortir. Tu n'as pas regardé nos péchés. Tu n'as pas regardé nos mauvais comportements pour nous abandonner dans l'année de 2023. Oh, mon Dieu, tu es excellent, tu es bon, tu es bon. Dieu, tu es bon. Dieu, tu es bon. Dieu, tu es merveilleux. Seigneur, tu es excellent. Tu es bon, tu es bon, tu es bon, Dieu, tu es bon, tu es bon, oh Dieu, tu es merveilleux, Seigneur, tu es excellent. Voilà 2024, tu nous as fait rentrer dedans, oh, en pleine forme, en pleine santé. T'as béni 2024 pour tous tes fidèles. Tu nous as rendus heureux. T'as fait de l'année de la gloire. 2024, l'année de bonheur. 2024, l'année de réussite. 2024, l'année de élévation pour tout le monde entier. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent. Tu es bon, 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 tu es merveilleux, Seigneur. Tu es excellent. Comment ne pas te dire merci? Pourquoi ne pas chanter ton nom? Pour toute la grâce que tu nous accordes, pour toute la faveur que tu nous accordes, pour ta miséricorde sur nos vies. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent, tu es bon, tu es bon, oh, tu es bon, tu es bon, oh Dieu, tu es merveilleux, Seigneur, tu es excellent. Matin, midi, soir, je chanterai ton nom. Jour et nuit, je chanterai ton nom. Dans le monde entier, je chanterai ton nom. Partout il arrivera, je chanterai ton nom. Qu'il n'y a personne comme toi, Seigneur. Tu es excellent, tu es bon, Dieu. Tu es bon, tu es bon, oh. Tu es bon, tu es bon, oh. Tu es merveilleux, Seigneur. Tu es excellent. Toute ma vie je te louerai. Toute ma vie je te glorifiera. Qu'après toi, il n'y a plus personne.
Il n'y a plus aucun Dieu que toi, oh, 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 oh. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent, tu es bon. Yeah, yeah, yeah. Tu es bon, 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 tu es bon. Tu es excellent. Sachez que l'Éternel est Dieu, il est le roi, il est bon. Sachez que l'Éternel est Dieu, il est le roi, il est bon. Il nous a donné 2024. Il a purifié 2024 pour nous. Il a béni 2024 pour nous. Il a fait l'année de l'année de gloire. Il a fait l'année, l'année de réussite. Il a fait cette année l'année d'élévation. L'année là, c'est l'année de gloire. L'année où tu toucheras tout ce qui est bon. L'année où tes projets se réaliseront. L'année où tu seras béni abondamment. L'année où tout va marcher pour toi. L'année où tu vas jamais échouer. L'année où tout bonheur va te visiter. Tu seras localisé par la gloire. Tu seras localisé par moi. Tu feras partie de ceux qui vont crier Alléluia. Tu feras partie de ceux qui vont témoigner. L'année 2024, c'est pour toi. Il a fait l'année 2024 pour toi. C'est pour ta élévation qui t'a fait voir ça. Il a béni cette année pour toi. Il a purifié cette année pour toi. Le diable n'aura plus de pouvoir sur toi. L'ennemi n'aura plus de pouvoir sur toi. Les hommes ténèbres n'aura plus de pouvoir sur toi. Ils pourront aller chercher sur ta vie. Car Dieu a fait cette année pour toi. Car Dieu a béni cette année pour toi. Il a purifié cette année pour toi. Oh. Il est bon, il est bon, il est bon. Ce Dieu-là, il est bon pour moi. Oh. Ce Dieu-là, il est bon pour toi. Oh. Ensemble, louons le Seigneur. Ensemble, glorifions son nom. Ensemble, chantons Alléluia. Oh. Pour montrer notre reconnaissance. Pour dire à ce Dieu qu'on le connaît. Tous ses bienfaits dans nos vies. Oh, il est bon, il est bon, oh, il est bon, il est bon, il est bon, oh. Il est bon, il est bon, il est bon, oh. Il a fait de toi un victorieux. Il a fait de toi un vainqueur. Il a fait de toi un homme de Dieu. Il a fait de toi un homme béni. Il a fait de toi un homme de chanceux. Il a fait de toi un homme de grandeur. Il a béni ta tête. Il a béni ta main. Il a béni aussi tes pieds. Toute cette année-là, tu réussiras. Béni, béni ce Dieu là-haut. Glorifiez ce Dieu là-haut. Il est bon, il est bon pour nous tous. Il est bon, il est bon pour nous tous. Il est bon. Dieu, il n'y a personne qui soit comme Dieu.
Y a personne qui soit comme Jésus. Il y a personne qui soit comme Jésus. Il y a vraiment personne comme lui. J'ai longtemps marché, j'ai marché, marché. Personne, personne. J'ai tourné avant. Personne, personne. J'ai fouillé, fouillé. Il y a vraiment personne comme lui. Soit comme Jésus. Il y a personne qui soit comme Jésus. Il y a personne qui soit comme Jésus. Il y a vraiment personne comme lui. J'ai longtemps marché, j'ai marché, marché. Personne, personne. J'ai tourné avant. Personne, personne. J'ai fouillé, fouillé. Il y a personne, personne comme lui. Tu es Dieu, tu es Dieu. C'est toi qui es Dieu. Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Du commencement et la fin. C'est toi qui es Dieu. Du commencement et la fin. Tu es Dieu, c'est toi qui es Dieu. Dieu, c'est toi qui es Dieu. Tu es Dieu, c'est toi qui es Dieu. Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Du commencement et la fin. Tu es Dieu, tu es Dieu. C'est toi qui es Dieu. Du commencement et la fin. C'est toi qui es Dieu. Je répète, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Je confirme, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Du commencement et la fin. C'est toi qui es Dieu. Du commencement et la fin. Tu es Dieu, c'est toi qui es Dieu. Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Du commencement et la fin, et la fin, et la fin, c'est toi qui es Dieu. Du commencement et la fin. You are Yahweh. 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 Alpha, Omega. You are Yahweh. Alpha, Omega. You are Yahweh. You are Yahweh. You are Yahweh. You are, you are, you are Yahweh. You are Yahweh. You are, you are, you are Yahweh. Alpha, Omega, Omega, oh, you are Yahweh. Alpha, Omega. You are Yahweh, oh, yeah. You are Yahweh. You are Yahweh, oh, yeah. You are Yahweh. You are Yahweh, Yahweh, Alpha, Omega.
Yahweh, Yahweh, Alpha, Omega. You are Yahweh. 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 Alpha, Omega, Omega, Omega. You are Yahweh, Yahweh, Alpha, Omega. Ìwọ lolúwa, Olúwa o, ìwọ lolúwa. Ìwọ lolúwa, Olúwa o, ìwọ lolúwa. Ìwọ lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo. Ìwọ lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ ni, ìwọ lolúwa, Olúwa o, ìwọ lolúwa. Ìwọ lolúwa, Olúwa, ìwọ lolúwa. Ìwọ lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lolúwa, Olúwa, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lolúwa, Olúwa o, ìwọ lolúwa. Ìwọ lolúwa, mo tẹnu mọ́ o, ìwọ lolúwa. Ìwọ lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin o. Ìwọ lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin. Kò sẹ́lòmíràn mọ́, ìwọ lolúwa. Olúwa, ìwọ lolúwa, ìwọ nìkan ni. Ìwọ lolúwa. Olúwa, ìwọ lolúwa, ayérayé. Ìwọ lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin, ìbẹ̀rẹ̀ òpin gbogbo. Ìwọ lolúwa, Olúwa, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ nìkan ni, ìwọ lolúwa. Olúwa, ìwọ lolúwa, ìwọ nìkan ni ó. Ìwọ lolúwa. Olúwa, ìwọ lolúwa. Ìwọ lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin, òpin ohun gbogbo. Ìwọ lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìrìn àjò 2024 yóò fi lè jẹ́ ìrìn àjò ògo ńlá ju fún mi, ju bí mo ṣe lérò àti bí mo ṣe retí lọ. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìrìn àjò 2024, èyí tí ó fi lè jẹ́ ìrìn àjò ògo ńlá fún mi, àní nínú rẹ̀ láti orí tẹ̀mí mímọ́ rẹ̀ wá, ju bí mo ṣe ń retí àti bí mo ṣe lérò lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún agbé wọ̀ mí sẹ́. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún agbé wọ̀ mí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé ní gbogbo ìrìn àjò 2023, 2024 yìí, ìgbà gbogbo lórí ọpẹ́ mi yóò máa lékan sí. Ìgbà gbogbo lórí ọpẹ́ mi yóò máa ga sí, yóò sì máa gbilẹ̀ sí, láti máa gbórúkọ rẹ̀ ga àti láti máa mú kí òkò máa gbóòórùn dídùn àní ẹbọ ọpẹ́ mi níwájú rẹ̀ nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tó yẹ pé nígbà gbogbo, ní gbogbo ìgbà, ní gbogbo ìrìn àjò 2024 yìí, àní oore ọpẹ́ mi, àní ijó ọpẹ́ mi, ayọ̀ ọpẹ́ mi níwájú rẹ yóò mọ pọ̀ sí, yóò mọ lékan sí, yóò mọ gbìnrín, yóò mọ gbòòrò sí lójoojúmọ́, láti mú kó yẹ pé ó gbogbo ìgbà lóòrèkóòrè, àní wọ́n mọ gbóòórùn dúdùn ẹbọ ọpẹ́ mi níwájú rẹ, láti mọ mú kí ògo yìí kó máa jẹ́ tirẹ̀, láti mọ mú kí ayọ̀ rẹ kó mọ kún. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè gbé ìgbé ayé tó wù Ọlọ́run àì ní gbogbo ìrìn àjò 2024 yìí. Yẹn ni pé èyí tí èmi ò fi ní gbé ìgbé ayé tí ò fògo fún Ọlọ́run alààyè, èyí tí kò fi ní ṣe ohunkóhun kan láti fi mú mi ṣìṣe kúrò níwájú rẹ̀, àbí láti fi mú mi hùwà búburú níwájú rẹ̀, àbí láti mọ ṣe jẹ́ ẹlẹ́gbin níwájú rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ rìn níwájú rẹ̀ ní pípé, èyí tí èmi ò fi lè wọ̀ ní gbogbo ìrìn àjò 2024 yìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Àjùlọ kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí jẹ́ pé gbogbo ìrìn àjò 2024 yìí, àìní èmi ò fi ní ṣìwàwù níwájú rẹ̀, èmi ò fi lè mọ wò ó nígbà gbogbo ní ọ̀tun, àìní èmi ò fi ní ṣìṣe níwájú rẹ̀, àní tí ohunkóhun kò fi ní ṣí láti gbé mi ṣubú kò níwájú rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi mọ pọ̀ ní ipá àti agbára rẹ̀ nígbà gbogbo, àní láti lè mọ wọ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà, ní gbogbo ìrìn àjò 2024 yìí, èyí tí ohunkóhun kò fi ní nípa àti agbára láti gbé mi ṣubú níwájú rẹ̀, tó ohunkóhun kò fi ní nípa àti agbára láti mú mi ṣìwàwù níwájú rẹ̀, tó ohunkóhun kò fi ní sọ mí di ohun ẹ̀gbin níwájú rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, bàbá gbé wọ̀ mí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, bàbá gbé wọ̀ mí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè jẹ́ àpáta àti iná ajónirun nínú rẹ̀, láti mọ ọrùn gbogbo tí ń ṣiṣẹ́ èṣù sí ọ̀tá iṣẹ́ òkùnkùn àtàwọn níbi ègún èpè àti májẹ̀mú ọ̀run nígbà gbogbo ní ọjọ́ gbogbo inú ayé mi, níbikíbi yóò kí n lè dé láyé àti ní gbogbo ọ̀nà mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè, bá gbé wọ̀ mí lódìdí. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àjùlọ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ iná àti àrá àti àpáta jìgbò nínú rẹ̀, èyí tí mo fi lè jẹ́ iná ajónirun nínú rẹ̀, èyí tí mo fi jẹ́ àpáta jìgbò nínú rẹ̀, àní láti mọ gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀tá àti òkùnkùn àti ẹni kòkòrò àti ìbúrò, láti mọ gbogbo iṣẹ́ èṣù àti àníkà rọ̀, àní àti Sátánì àti àríkèrè àti ìjọba àti ègún àti èpè àti májẹ̀mú, láti mọ ọrùn gbogbo wọn pátápátá, àní gbogbo ọ̀nà mi, ní gbogbo ìrìnàjò mi, ní gbogbo yòówù kí n lè dé láyé, àní ogun bẹ́ẹ̀ ni àgbàdo ayé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí sẹ́. Àní láti mọ gbogbo tí ń ṣiṣẹ́ èṣù ọ̀tá àti òkùnkùn àti ẹni kòkòrò Olúwa pátá, àní láti mọ gbogbo tí ń ṣe ègún àti èpè àti májẹ̀mú àti àwọn ìkà ìrun pátá, àní láti mọ jó ọrùn tútù àti àwọn tí gbogbo agbára àti gbogbo ìgbìmọ̀ wọn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A sọ pé ta ni wo òkè níwájú Serubábélì ọba? So òyìn pé Ọlọ́run kò sí ẹnikẹ́ni tó lè dúró níwájú rẹ̀ láti sọ pé òun ó dojúkọ, ó tó ń fẹ́ tẹ̀ ní ó fẹ́ gbé ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, a pè Ọlọ́run ní jìnnìjìnnì tí ń gbé jìnnìjìnnì ayé mi, ẹ̀rù tí ń gbé ẹ̀rù ayé mi. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, sọ mí di jìnnìjìnnì, jìnnìjìnnì ńlá tí ń gbé gbogbo jìnnìjìnnì ayé mi nínú rẹ̀. Sọ mí di ẹ̀rù ńlá nínú rẹ̀ tí ń gbé gbogbo ẹ̀rù mi, gbogbo tí ń ṣe ẹ̀rù ayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè máa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀.
Lógo tó ju gbogbo ya kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí tó pé wọ́n ní ẹ̀rù ńlá tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi. Ìwọ ni jìnnìjìnnì láti gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Ó yá, sọ mí di jìnnìjìnnì ńlá nínú rẹ̀, sọ mí di ẹ̀rù ńlá nínú rẹ̀, èyí tí ń gbé gbogbo jìnnìjìnnì àti ẹ̀rù ńlá ayé mi pàpàtà. Ayé rẹ̀ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́yìn. Iná ẹ̀mí àti agbára mo bẹ fà gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára rẹ̀ mo bẹ fà gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára rẹ̀ láti di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀, àti fún gbogbo tí ń ṣe àwọn ẹni kọ̀ọ̀kan, àwọn ẹni kọ̀ọ̀kan, àwọn ẹni gbogbo gbogbo, àì láti mọ gbé wọn mẹ́, àì láti mọ lọ wọn lúlu, àì láti mọ tẹ̀ wọn láti pa, láti ẹgbẹ́, láti ẹgbẹ́, láti ẹ̀rù pátá ìkùsí ibi kankan. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ó yá, kún fún ẹ̀mí àti agbára rẹ̀, àì láti sọ mi di ẹ̀rù láti jìnnìjìnnì ńlá, àní fún gbogbo tí ó ṣe kóra jọ àwọn kàdé àwọn ibẹ̀ ní búburú ni, àní àwọn afinisọ àwọn ẹni búburú àní bẹ́ẹ̀ ni. Olúwa, kún fún ẹ̀mí mọ́, ó yá, kún fún agbára rẹ̀, ó yá, kún fún ẹ̀mí mọ́, ó yá, kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí a fi mọ́ fi ire rántí mi ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí a sì mọ́ fi ire wá mi rí, tèmi náà tí a sì mọ́ tẹ́wọ́, tèmi náà tí sì mọ́ gbà re ní gbogbo ìgbà. Kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí a fi mọ́ rántí mi pẹ̀lú ohun rere láti fi gbogbo wá, èyí tí a ó sì mọ́ fi ire wá mi rí, èyí tí èmi náà sì lè mọ́ gbà re, tí sì lè mọ́ gbé ohun rere ṣe, tí sì mọ́ ní àṣeyọrí ohun rere ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ mi láti fi gbogbo onígun mẹ́rin àgbáyé ayé, àní màá jẹ́ tí ó mọ̀ fi ohun rere wá rí, màá jẹ́ tí ó mọ̀ fi ohun rere rántí rẹ̀ sí rere, màá jẹ́ tí ó mọ̀ rántí rẹ̀ sí ohun rere, àní mo jẹ́ tí ó mọ̀ fi ohun rere rántí rẹ̀ sẹ́, màá jẹ́ tí ó mọ̀ fi ohun rere wá rí sẹ́, àti ó sì mọ̀ kó rere wá fún ọ, àti ó sì máa jẹ́ tí ó mọ̀ gbàre nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo láti fi gbogbo wá, màá jẹ́ tí ó sì mọ̀ gbó rere sí, tí ó sì mọ̀ ní àṣeyọrí ohun rere ní gbogbo àní gbogbo ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí o. Èyí tí fi jẹ́ tí ó mọ̀ fi ohun rere rántí rẹ̀ nígbà gbogbo ní gbogbo láti fi gbogbo ní gbogbo ẹ̀rọ wa, tí fi jẹ́ tí ó mọ̀ kó oore wá fún nígbà gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo láti fi gbogbo wá, tí fi jẹ́ tí ó mọ̀ gbàre nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, tí fi jẹ́ tí ó mọ̀ gbó rere sí, tí ó sì mọ̀ ní àṣeyọrí ohun rere ayọ̀ nígbà gbogbo, tí ó mọ̀ dúpẹ́ àṣeyọrí ohun rere nígbà gbogbo. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, èyí tí mi fi mọ kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ ànító àníṣẹ́kù àníkúnra rẹ̀ tó bẹ́ẹ̀ tí kò sí láti gbà débi pé àní ìkórè ayọ̀ tó kún fún ìbùkún láti wà rẹ̀ débi pé àmọye gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ kún fún ògo àti orúkọ àti àyípadà rere tí ògo yóò sì mọ jẹ́ ti ní gbogbo ọjọ́ ayé wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bá gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Ayé, kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító àníṣẹ́kù àníkúnra àṣìlẹ̀ àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo ayé mi mọ̀ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ tí kò sẹ́yìn láti gbà. Èyí kórè ayọ̀ tó kún fún ìbùkún ọlá àti wàjọ àti tóbi àti ìgbéga rẹ̀ àti ṣojú ológo rẹ̀ láti orí tẹ̀mí mọ́ wa. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára láti mọ kórè ayọ̀. Iná ẹ̀mí àtàgbára tí mo kórè ayọ̀ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti mo kórè ayọ̀ gbé wọ̀ mí lódìdí. Ìkórè ayọ̀ ànító àníṣẹ́kù àníkúnra àṣìlẹ̀ tó bẹ̀ débi kì yóò sẹ́yìn láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn, àní wọ́n mú lọ́nà gba àwọn ènìyàn, wọ́n mọ jàǹfààní nínú rẹ̀. Ayé wọn sì mọ yá ìpa, yóò sì mọ gba ìyípadà rere. Ayé wọn sì mọ bọ́ nínú ogun àti ègún. Ògo yóò sì mọ jẹ́ tẹ̀lé ayé wọn. Àní gbogbo ọjọ́ àwọn lè mọ yìn wọ́n náà lógo. Nípasẹ̀ tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì mọ yìn wọ́n náà lógo pẹ̀lú. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí ní ẹ̀mí àtàgbára láti mọ kórè ayọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo. Olúwa gbé wọ̀ mí lódìdí. Ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá gbé wọ̀ mí lódìdí. Ní orúkọ Jésù, táyì tó ẹ̀ fi pàdé ọ̀pọ̀lọpọ̀ àti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀ẹ̀kan péré náà lágbà o. Olúwa, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde, nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá láti igun mẹ́rin àgbáláyé wá, ó yá, kún bẹ̀rẹ̀ sí kóra, kún bẹ̀rẹ̀ sí darí wá sọ́dọ̀ mi láti máa ràn mí lọ́wọ́ fún rere, láti sọ mí di ògo ńlá, ògo ńlá, ẹni ńlá. Wo gba tiẹ̀ o. Mo máa ń sọ ní gbogbo ìgbà, èmi ṣe àwọn tí èmi ò sí àwọn pásítọ̀ kan jẹ tí mo sọ pé Ọlọ́run bùkún yín. Tí tèmi Ọlọ́run bùkún wa ni. Ya ẹnu tiẹ̀ kó wí tiẹ̀, nítorí pé kálukú lè wí tiẹ̀, làfi ń gbé kalẹ̀, làfi ń pè. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, ànídìí àti mọ̀ ń pè.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde, nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá tí ìwọ Ọlọ́run alààyè dá láti ibi gbogbo nígun mẹ́rin àgbáyé ayé, ọ̀yá kí wọ́n bẹ̀rẹ̀ sí kóra wọn jọ pọ̀ wá sọ́dọ̀ mi láti mọ ràn mí lọ́wọ́, láti mọ ṣe mí lóore, láti mọ mú mi rí àánú àti ojú rere nígbà gbogbo, láti sọ mi di ògo ńlá, ògo ńlá, ẹni òkè, ẹni gíga tí ò jẹ́ ẹnikẹ́ni ò lè dádúrà àbí mú wálẹ̀ mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ọ̀rọ̀, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Rán jáde báyìí, nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Bàbá, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Ohun gbogbo tí wọ́n Ọlọ́run ẹ̀dá pátápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, ọ̀yá kí wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ àwọn jọ pọ̀ wá sọ́dọ̀ mi, àìwọ́n ẹ̀sìn kóra àwọn jọ pọ̀ wá sọ́dọ̀ mi láti máa ràn mí lọ́wọ́, láti máa ṣe mí lóore, láti máa mú mi rí àánú rẹ àtọ́jú àti ìrànlọ́wọ́ rẹ nígbà gbogbo láti òkè mi, láti òkè tẹ̀mí mọ́ wá, láti sọ mí di ògo ńlá tó ga tó tóbi jọ káàkiri gbogbo ẹ̀rí, láti sọ mí di ògo ńlá pátápátá èyí tẹ́lẹ̀ kó lójú pé wọ́n borí, láti máa mú mi ṣàṣeyọrí àyẹ̀wò rere nígbà gbogbo ọjọ́ gbogbo, láti máa mú mi gbilẹ̀ fún rere nígbà gbogbo, láti máa mú mi lékè sá nígbà gbogbo lójoojúmọ́, láti máa mú mi ṣiṣẹ́ ìlérí àti májẹ̀mú ayọ̀ wá sí mi ṣe ní ayé mi, ìtí wọ́n sọ pé wọ́n ti dá mi tògótògó ni. Bàbá, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde sẹ́, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde, nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ jáde orúkọ rẹ lọ. Bàbá, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ lọ. Ìwọ sáà sọ pé kẹ́mi kékeré kí n sì bí ohun tí mo fẹ́, ìwọ yóò ṣe ṣe. Ìjẹ́ ohun tí mo ń bẹ̀rẹ̀ náà ni pé rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde kí gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátá, ohun gbogbo tí wọ́n lọ dá, Wọ́n bẹ̀rẹ̀ sí kóra àwọn jọ pọ̀ wá sọ́dọ̀ mi láti máa ràn mí lọ́wọ́, láti máa ṣe mí lóore, láti máa gbé mi ga, àti láti sọ mi di ògo ńlá àti ògo àti ògo ńlá, láti sọ mi di ẹni òkè tí ò ní wá lẹ́nu tí yóò sì mọ̀ bẹ̀rẹ̀ sí rere.
Iṣẹ́ ọwọ́ rẹ.
A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ wa láti ilẹ̀ fún láti bí mi láti ṣé wa, àkókò tó ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ àìrí fún mi. Wo mọ̀ ń tẹnumọ́ nígbà gbogbo, mọ̀ ń fojú sẹ́nìkan lára pé ẹni báyìí lólóore mi. Ọlọ́run ló mọ ta lólóore rẹ. Mọ̀ fojú pé lágbájá lówó lọ́wọ́, òun ló yẹ kó ràn mí lọ́wọ́. Bọ́yá ẹni tọ́lọ́ ń pè lólóore rẹ, bọ́yá ẹni tí ò ní pa lọ́wọ́ ni. So mọ̀ fojú sẹ́nìkan. Ní tí mò ń sọ yé mi, ó yé mi, ó lè mọ̀ yé wọ lónìí. Mọ̀ tó bá gbọ́ Ọlọ́run gbọ́, tó bá ń gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́, yóò padà yí wọ náà lọ́la. So porúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yà ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn mi láti bí mi láti ṣí òní wa, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àyẹ̀wò fún mi, nítorí pé a ti súre fún yín láti ọ̀run wá nítorí ọ̀rọ̀ ayé mi. Èmi náà tún súre fún yín lẹ́ẹ̀kan sí i nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àyẹ̀wò fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti bí mi láti sóni wa, láti sọ mi di ògo ńlá, ògo ńlá, láti sọ mi di ẹni òkè pátápátá, láti sọ mi di aláṣeyọrí àyè orere, láti mọ gbogbo rere mi láti mú ṣẹ láì kò sí mi kankan. Ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ọ̀run ti súre fún yín o, Ọlọ́run ti súre fún yín o, ó ti gbẹ̀dà rẹ̀ tó èmi náà súre fún yín o. Ayé yín ò tún mọ ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró kankan mọ́, àti bó ti ṣe tí kò sí àti ìdádúró kankan fún yín mọ́. Ọ̀yá, àní mo ṣe pàṣẹ ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọgbọ́n tọ́lọ̀ ń wí ni, ó ní kí oṣó kó má sì wà láàyè. Eléyìí jẹ́ number one. Ẹ ò tún gbọ́ tó tó wí ni, ó ní àwọn wo ni wọ́n ń yọ lẹ́nu? Ó ní òun wọ́n yọ wọ́n lẹ́nu. Àwọn wo ni wọ́n bá ọ jà? Ó ní òun wọ́n bá wọn jà. Àwọn wo ni wọ́n wá gbógun tì ọ́? Ó ní òun wọ́n pa àwọn run. So ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́ mi, èmi ò ní bọ́ pé tí ọ òun kìtì wọ́n lè mọ gbà tèmi fún mi tí ó bá ní tí ó bá jẹ ọ́ lógún, ó lè mọ gbà fèmí. Mọ́ gbàgbé Sunday lórúkọ ti tèmi. So ó lè mọ sọ pé Olúwa kò porúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀tá Sunday, tẹ́ pé ní ayọ̀lẹ́nu àfiniṣu Sunday, ìtorí pé ọ̀rọ̀ Olúwa ló fìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ yọnu òun ọ̀yọ́nu, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí yírì yọnu Ọlọ́run alààyè. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbógun tì mí, píparun lòun ọ̀pá yín, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí ní parun. Sunday ní kọ́ ọmọ dákọ̀, mọ́ wulẹ̀ dákọ̀ ara rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta kó gbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, Gbogbo ẹ̀yin ayọnilẹ́nu ní afogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin pé ní ọ̀tá ìkà àfihàn ayé mi, ọ̀rọ̀ Olúwa lélẹ́yìí tó fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, tó pé mi rà pa Kristi káàkiri ara mi, wípé tó bá yọ mí lẹ́nu, wọ́n yọ lẹ́nu, èyí tó bá fara ní wọ́n fara ní, ẹni tó bá gbógun tì mí wọ́n parun. Ọ̀yá, mo fi ọmọ ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìmúṣẹ nínú ayé yín. Gbogbo ẹ̀yin ayọnilẹ́nu afogunjà ní ayé mi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí rí ìyọnu dára, ẹ bẹ̀rẹ̀ sí rí ìnira Ọlọ́run alààyè. Ọ̀yá, ẹ̀yin gbogbo ẹ̀yin afogunjà mi o láti àkókò yìí lọ, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ní parun, nítorí pé ẹ̀yin Ọlọ́run ló fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ló sì fìdí rẹ̀ múlẹ̀ láti wé mi mọ́, nítorí pé Ọlọ́run gbọ́dọ̀ rẹ̀ ga ju ẹjọ́ rẹ̀ lọ. Ọ̀yá, mo mú ọ̀rọ̀ wá sí ìmúṣẹ láyé gbogbo ẹ̀yin tẹ́ pa ní afogunjà ní ayé mi, àní afogunjà ayé mi, àní ayé mi, ọ̀yá, ìparun dé bá yín o, ọjọ́ yà ní ìparun dé bá yín jẹ. Àní mo mú ọ̀rọ̀ wá sí ìmúṣẹ láyé, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí rún dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, ẹ bẹ̀rẹ̀ sí rún dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ayọ̀ tí wọ́n tún ṣe nínú ayé mi ní ọjọ́ títún ní, fún àṣepé ayọ̀ tí wọ́n tún ṣe nínú ayé mi ní ọjọ́ títún ní. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo sọ wípé o ṣé fún àánú àti oore ọ̀fẹ́ àti tóbi rẹ lórí ayé mi, fún gbogbo àṣepé àyà tó rí rẹ láti wọ́n tún ṣe nínú ayé mi ní ọjọ́ tòní, fún gbogbo àrà rẹ tí wọ́n tún fáyé mi dá ní òní ní àṣepé nípa agbára àwọn agbára àṣepé rẹ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Àní mo yọ lógo gbogbo orúkọ rẹ ga. Àní máa sọ pé síbẹ̀ ní àtúmọ̀ gbọ̀ ògo lọ, láti mọ̀ yẹn lógo lọ, láti mọ̀ agbára gbó ti lọ, èyí náà mímí má àti agbára àti àṣà àti tóbi rẹ láti mọ̀ sọ̀kalẹ̀ gbó sọ̀kalẹ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa. Pàápàá jùlọ 2024, Olúwa wá fara hàn wá ju bó ṣe fara hàn wá lọ, wá kọ́ wa ju bó ṣe kọ́ wa lọ, wá darí wa ju bó ṣe kọ́ wa lọ, wá mú àmọ́ ìfẹ́ rẹ̀ ju bó ṣe mú wa lọ. Olúwa pọ̀ sí wa níyè ju bó ṣe sí wa lọ nínú àwọn ọdún tó ti kọjá lọ, kí gbogbo ògo sì jẹ́ tirẹ̀. Àní àti àwa tí àwa níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà, àní kí ni wọ́n pẹ̀lú kọ̀ọ̀kan wa ká lè jẹ ẹlẹ́rìí láti ọmọ òròyìn títí dàgbà káàkiri gbogbo àgbẹ̀ ìwọ Ọlọ́run lẹ́yìn ẹ̀kọ́ sọ́mọ ìdí gbogbo àgbáyé sì mọ orí ògo láti wá sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Olúwa túbọ̀ jẹ́ agbára ìmúṣẹ́ agbára inú ayé wa nínú ọdún 2024 ju tàwọn ọdún tó ti kọjá lọ. Jẹ́ kí kálukú àkọ́rọ́ ògo lọ pàápàá. Ògo ní fún wa pé èyí ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ògo ni fún wa lókè ọ̀run, torí wípé kí ni ìyìn ọjọ́ 2 tó parí oṣù àtọjọ́ 3 tó parí oṣù, èmi àti ẹ̀yin kò fò wá ru, a sì ní àǹfààní láti rí oore ọ̀fẹ́ àtàánú ojú rere Ọlọ́run gbà, èyí tó sì bùkún ayé wa. So láti ọ̀la lọ, a tún ti bọ́ sínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ àtàwọn àdúrà wa yòókù lọ, àdúrà ojúmọ́ gẹ́gẹ́ bí ìṣe wa. Ìyókù tún di ijọ́ 15 oṣù, ìyẹn 15 oṣù, láti yin Ọlọ́run lógo. Kò bá kan kò dá, kò tí ì ṣàyípadà lọ́wọ́ báyìí nínú ọdún yìí. Bẹ́ẹ̀ náà ni oṣù ìparí oṣù náà, ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó parí oṣù. Àwọn ọjọ́ yìí, mo tún tẹnu mọ́ fún wa lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ ká mọ múra dáadáa láti yin Ọlọ́run lógo. Ẹ má jẹ́ ká gba ohunkóhun kan láàyè. Tó bá ti rí tí ìbànújẹ́ kan bá ti fẹ́ wọnú ọkàn rẹ, tètè sọ wípé Sátánì, orí rẹ burú, ó ya wèrè. Nítorí pé kí ni? Sátánì ní bẹ nídìí rẹ̀. Àwọn ogun, àwọn ègún, àwọn èpè ni wọ́n bẹ nídìí tó wọ́n ti mọ̀ pé tó bá ti yin Ọlọ́run lógo, ó ti bọ́ lọ́wọ́ wọn. So wọ́n wá mú àwọn nǹkan tí ò nítumọ̀ wá láti fi bọ̀ nínú jẹ́. Ìwọ nìkan mọ́ gbà fún wọn. Mo sì nígbàgbọ́ pé kó tó di ìyẹn ọjọ́ kan láàrin oṣù yẹn, ìyẹn ọjọ́ 15 yẹn, ẹ̀rí rẹ yóò ti tayọ, ẹ̀rí tèmi náà yóò tayọ, ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan wa yóò ti bú rẹ̀kẹ̀ débi wípé kò ní sí ròyìn tán ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọlọ́run o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Àwímáyẹ̀hún, ìwọ lọlọ́run òtítọ́, ọba tí kìí ṣèké, ìwọ lọlọ́run òdodo tí kìí gbàbẹ̀ tẹ́lẹ̀, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ayérayé o, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, Bàbá ọ̀run mímọ́, ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́ láti mọ gbọ́ orúkọ rẹ ga, àti àwa tí àwa bí àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá. Bàbá, a sọ wípé ògo ní forúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró. Lẹ́yìn ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó parí tó bẹ̀rẹ̀ oṣù yìí, Bá a ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò wa, à ń tẹ̀síwájú tògótògó. Ẹnì kọ̀ọ̀kan wa tẹ̀síwájú tògótògó. Àyè títọ́dún oko rẹ̀, ògo tuntun yóò mọ̀ búyọ nínú ayé wa, ògo tuntun yóò mọ̀ farahàn nínú ayé wa. Gbogbo ayé tún máa rí ẹwà tògo Ọlọ́run nínú ayé wa. Oore ọ̀fẹ́, àánú àti ojúrere Ọlọ́run àti tènìyàn gbogbo, a ó mọ̀ rí gbà ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Ẹnikẹ́ni ò tó ní rí àṣetì àti ìjákulẹ̀ mọ́ nípa agbára àti oore ọ̀fẹ́ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fún Ọlọ́run.
Àmín, àmín.